Welcome to this video, and today I am gonna be decorating this girl, one of my characters. So let's get started.
Take over or not?
First, let's change the pose.
Oh yeah. Missy,
Now, let's see.
Oh, you just lost it.
Oh yeah, and the theme is a lemon.
Why?
Èèyàn ti sọ pé yẹn my son pé he can play guitar. Kí yẹn sọ pé sorry boy, don't just get there like that. But how come this boy is there?
Now we have your takeover.
Yeah, I'm gonna keep with this. I'm gonna keep.
Now you have your takeover.
Yeah.
Oh yeah, don't wait.
Àní tí bá wọ́n tó bá ń play ìjọ Sunday, màmá sọ pé ṣe
Where
honestly Tí when he's playing tí bá wà church
Make sense.
dear
màá sọ pé ṣé ọmọ
a fish hair, one hair thingy.
When I know that God's hand is upon it, màá tún máa wò lórí
What the? Where is it?
Tí bùkátà máa gba
I think I gotta check really careful.
Màá tún máa rò pé tí pẹ̀lú mi kan náà rẹ̀ this is God on him. Tí mi máa sọ
Òde ti kọrin tán ní ayé ọ̀fẹ́ ní
I think I can't find it. Did they take it away? Okay, whatever, whatever.
Àbí ẹ̀yìn pé music
Let's start. Let's
Kí ni mo sọ fún ẹ? Your
Ooh. I'm gonna go with these two. Take away the ponytail.
That the anointing of God is upon you, that people will be seeing
The eye color must be red because it's a lemon girl. The lemon girl.
You could have probably
But what next?
Me, I could not do anything for you. I said, God, use my children. When you are doing it,
I
David lẹ́yìn Solomon làwọn.
Oh my gosh, I just realized that I
Ṣé òun nìkan ló wà ní church ni? Ṣé òun nìkan ni blind boy tó ń
Let's take away this eye.
He's sing gbogbo church. Oh, yes, the mother of the drummer. Yeah, how is our drummer? How is she?
Let's try this one. Okay, so No.
He's fine, thank you. Good, ó mọ̀ drum, but àwọn èèyàn tí wọ́n á mọ̀. So àwọn èèyàn mọ̀ mí. Oh, you don't know her. But she's a drummer's boy. Oh, yeah, the drummer's boy. Yes.
Oh God, what's happening?
Mi ò dé church kí n máa ṣe báyìí. Yes, my son is the drummer. Mi ò ṣe kò sẹ́ni tó mọ̀. Second service mo ti lọlé, ọkọ mi ṣiṣẹ́ ní church. Nìkan máa jókòó.
Okay, so I guess this is gonna be the eye color, and then oh yeah, I forgot the
Unit máa ṣiṣẹ́ Saturday mo máa ṣiṣẹ́ ní church. Mo ṣe tán mo ń lọlé. Because I ṣe sọ everywhere náà ló wà. Because inú everybody mi ò trust wọn.
That would be the her. There we go. I'm gonna change the hair, so
Ní Olúwa ló jẹ́ ká mọ ìpè dúdú. Ọmọ kan wà tó jẹ́ ọmọ wa.
What's colorful lemon hair?
Tó bá ti rí
Okay.
Dúdú.
Ìní ló máa pè é.
Ó wọ̀ wọ ọmọ yẹn títí tí ọmọ yẹn náà.
Okay, so
Ó wo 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 lọ́dún kan.
Okay, so
Ẹ mọ̀ tí ẹ yẹn ní pé ibi olúwa kọ́ ló lè pè mí dúdú.
Sẹ́ni ọ̀dà kẹrin bá pè wọ́n á bá wọ́n tó
You know what? I don't even know. But actually, I just realized that. I know what
Ó kàn wọlé wa lọ́dẹ̀ ó dẹ̀
Sorry for the noise in the background. I'm at my cousin's house.
Kò sẹ́ni ò tí.
Yeah, let's change this into here.
Sọ̀rọ̀ dúdú wa dúdú.
So, should I put
Next time you can't quit.
The things that you like, I'm sure God for what you I was just doing my thing, thanking God, like you normally everything that okay.
Àní ilé tó wá lé wa
I don't even know what to do.
Ó ti tẹ̀ ní ṣe kọ́kọ́
Yeah, okay. I guess that's good. I'm trying my best. Actually, I changed my mind. We're not doing a watermelon.
Kò lè sọ́tàn.
Nǹkan tóun ti gbọ́, wọ́n dẹ̀ gather together.
I'm doing a random
And nobody could say
Nǹkan nìkan tó tẹ̀ òun ni wípé wọ́n ti kúrò.
because I'm not. Oh my gosh.
Ṣùgbọ́n every time tán bá tún wá ní bọ́ọ̀sì láti Ìbàdàn, wọ́n tún máa bì ó pé ṣé
Okay. Let's take this off, people, and
Wọ́n tún wá ń rí dínkù church.
Wọ́n tún rí dínkù ìjọ Ọlọ́run.
Ẹ̀ a lè fi 15 náà.
That's just
Ibùn kan lẹ́yìn ìgbà tó lọ àìmọye yẹn tó ti wá o.
Let's make a little girl.
Kí ẹnu wọn ló yẹ kán tiẹ̀ ti gbọ́ ni.
Smaller.
Ṣé another redeem náà lọ?
Okay. Let's go to profile and change
Ọlọ́run ṣèbí ìjọ kí lorúkọ ìjọ? The Redeemed Christian Church of God. Yìí ṣe tá Délékè tó Ọlọ́run náà.
Wọ́n tún sọ bẹ́ẹ̀ pé you are still there.
Oh my gosh, that's a lot.
That you are 15.
Okay, then.
Ìkan nínú ẹ̀ ó ní ìkejì òun, ìyá sọ wípé no mind them, when the friendship don spoil, they wan come spoil the man.
Shy, I must say.
When na so ìyẹn máa ń sọ fún wọn when na friendship don
That's verse.
Just gonna do stupid.
spoil, na wan come spoil the man.
Yes.
Strangers.
Ṣé láwọn èèyàn wà?
Why is it James Harden?
Wọ́n ní kíní kan spoil
Got it.
What?
I
Mean, he was a
Emma, Emma, Emma. Okay, so Emma is done.
Wọ́n ti ẹ̀ pọ̀ níbẹ̀ tó máa lura wọn bí
Background, please. We are gonna do a background.
Ìbá aláwọn ọmọ tó ń lọ bẹ̀ tó jẹ́ pé
Ẹ mọ̀,
Sorry, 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 sorry. I was just
Yeah, the intro is cool.
ó ní máa
the background I may do.
Bẹ́ẹ̀ lọ white church ìdí dúdú náà tún wà bẹ́ẹ̀ wọ́n kọ́ lẹ́yìn sọ.
What is a good background? Okay, this is a good one. Okay,
Ká ṣáà máa jẹra wa lẹ́sẹ̀.
No.
That is just
Why can't we tell each pastor ẹ̀ wá báyìí báyìí ṣe?
Emma. Okay, so What else should I do?
Kí ló fi parents wájú?
To ask.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ recently.
I just explain the reason behind it.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, home group tá à ń lọ ní church wa. Òyìnbó ni gbogbo wa, òyìnbó pọ̀ mọ́. Mo kàn notice recently pé our Nigerians are bẹ̀ wọ́n bá ṣe kóra wa jọ. Indian ọ̀gá wa ní leader wa, cell leader. But bí our Nigerians bá ṣe, and we're very good at our open bá ṣe kóra wa jọ ní àti wá mẹ́fà. Wọ́n á notice pé táwọn òyìnbó bá ti dé, àwọn máa ti tọ́lọ̀ jẹun dúró. Wọn ò ní dúró, wọ́n máa lọ. Àti wọ́n á kọ́kọ́ join wa o.
Sorry, so sorry, so sorry. I'm just sorry.
Láwọn rí pé dúdú ni.
No, kò ṣe torí dúdú. Pé èmi nínú pé ṣe wá ní pé
Oh, okay, so okay. Now let's change the mouth into my favorite.
Nàìjíríà ni wọ́n Dúró kí ni ẹ̀ ti ń jẹ mí lọ́kàn. So ìyàn kan tún dé bí àwọn mẹ́ta
Where do you get the blush?
A máa break pé ó ṣe jẹ́ Nàìjíríà nìkan ló wà ní home group pé tó má tún dé wọ́n tún lọ.
Blush.
That's me.
Wọ́n sọ wá ní ìjọ kan pé oh, this group why gbogbo òyìnbó tó bá ti join
Now what role do you start off at?
Okay, so the
tó bá ti lò bí 2 months, 3 months,
That's me. 70.
Níjọ́ kan akọ̀ṣe meeting afẹ́ because summer by wọ́n máa close home group.
Oh my gosh. Oh.
So last meeting yẹn bí ọ̀gá tá bá ní anything tá discuss, wọ́n ní excuse
Play play now. I'm
I'm gonna make this so cute.
Wọ́n ní Wọ́n ní Sudanese wọ́n ní ẹ̀ náà wà mọ́.
I just love it. Let's do this.
Ó wá káwa Nigerians nìkan pẹ̀lú girl tó jẹ́ India ọ̀gá. Ah, wọ́n ní excuse me, wọ́n jẹ́ mí lọ́kàn láti jẹ́
Okay, so I put her there.
I don't know.
jáde. Wọ́n ní please o, is anything wrong with us Nigerians?
And then let's decorate this dagger.
That I noticed that except you, Junie, that you are Indian, but all of us here, we are Nigerian. Is it that people when they come, is it that they don't like us? That they leave?
Not
Good. Wọ́n ní yes, me too. I've been praying.
So let's get this started.
No, that's not the reason. Tó wá pa gbogbo example tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn sọ pé kò rí bẹ́ẹ̀ kó máa ń bá wọn sọ̀rọ̀ pé kán tó lọ pé èèyàn kan tó máa sọ pé òun ò ṣiṣẹ́ pé sometimes time
So there. Yeah, and then
àwọn èèyàn change campus.
Let's change it into a dear little
Mo tó bá gé mi ò sọ jáde mi ò ní mọ̀ nǹkan tí mò ń fàyọ̀ ń bẹ̀ ni pé wọ́n ọkàn mi èèyàn kan náà ní group tí kò lè sọ̀rọ̀ láti jọ ẹ̀ pé àti ẹ̀ wá pàdé ká máa sọ ká máa sọ pé ó dàbí ìwọ̀n ṣe máa ń kíní kan wọn ò fẹ́ dúró bó ṣe sọ fún yẹn wọ́n ní conduit ni wá ó ní kí ìgbà wọn gbogbo àwọn kan ti wá tí wọ́n máa ń sọ good report pé àwọn láti máa ń gbàdúrà àwọn Nigerians pé táwọn ní ká dá prayer kíní kan àwọn tí máa ní Father in
Oh my gosh, ew. Okay, so there, oh, there, oh, Okay, so I got oh, okay, I'm gonna get this one. She has no hair in the back. Just kidding.
Prayer lẹ́yọ kọ̀ọ̀kan táwọn sì máa sọ
Somebody say okay.
Okay.
This one is nice. I'm gonna make the so beautiful. And then stripe.
She's
No, no. I think I got it.
Àwọn ò ní bèrè
I got it. I got it. I got it. I got it. Okay, so
Wọ́n wà lẹ́yìn wa àwọn mínísítà
what should I
Màá máa sọ fọ́kàn mi pé ṣé mọ̀ pé àwọn ẹni yìí àtẹ̀yìn woman yìí náà ni òun àtẹ̀yìn pé wọ́n jọ ń sọ̀rọ̀.
If it's
So let me think. It's really hard choosing this
Èmi máa ń jẹ́ màá kà máa wá wọ ẹ̀yìn máa wò wọ́n.
Okay. I got what I wanted.
Okay, we'll put it.
I think this is all a kid thing.
That's what I'm saying, that sometimes people might have things they don't understand.
This is so weird.
You ask.
You don't understand.
Wọ́n lè explain nǹkan tí mo sọ fọ́mọ yẹn náà ni mo ní tó bá yẹ pé wọ́n tiẹ̀ wá béèrè. Á dẹ̀ sọ wọn pé ṣèbí ìgbà tẹ́ ti ń wá ṣọ́ọ̀ṣì láti bíi October ẹ ní rọ́ọ̀sì yẹn. You should notice that ìgbà tá a fẹ́ ṣe anniversary tí bàbá yẹn ń bọ̀ láti Nàìjíríà láwọn rí i pé
Okay, so yeah, I think I'm going for this. Yeah, I'm gonna go with this.
You understand? When jẹ́ ǹjẹ́ mi lọ́kàn. I don't understand why.
My dear little friends, she's a bear, so she must have a tail.
Kí ni bá lè sọ jáde?
What is it? Okay, I'm not gonna do a bear
Wọ́n ń try láti fẹ́ segregate ara wọn pé àwọn ni àwọn wà ìjà.
so good.
Ókè, ta ló dá ṣọ́ọ̀ṣì lẹ̀? Tóun ló dá ṣọ́ọ̀ṣì lẹ̀.
Yeah, this is what I'm gonna be doing.
Nínú in every gathering there must be a leader, for God's sake.
So y'all, I'm just gonna do that.
Tí àgbógbó wa kò forí jọ
I'm just gonna be doing random things. Okay, so yeah,
How many people actually?
Wọ́n ti ń ṣe lọ pé wọ́n fẹ́ ṣe nǹkan church.
I'll be like gone for a really long time. So allow me to do some quick stuff. So bye. Okay, bye.
Síwájú.
Okay, I'm done doing some things. As you can see that not too much has changed.
That's it. That bẹ́ẹ̀.
So let's do this.
Náà ni. Nígbà tí wọ́n sọ fún pásítọ̀ fún àwọn pé kí wọ́n máa pásítọ̀ máa pray fún wa, ọkọ mi nínú òbí ṣe sí òun náà.
Ẹ sọ bẹ́ẹ̀, ó pè yín.
Wọ́n ń bẹ̀bẹ̀ ìbẹ̀bẹ̀ ẹ̀rọ nígbà tó ti ṣe kàtọ́.
Òun sọ́rí pé kinní kan, òun kàn rí pé church kan súnmọ́ àwọn, kò ju bí 8 minutes drive lọ.
Àwọn yẹn ló fà wọ́n lọ.
Yeah, let's be walking this.
Àwọn èèyàn ló
Okay, so
Ẹbí ilé tá à ń sọ woman tá à ń sọ.
what we literally have.
Association ló dá o.
Wọ́n á ní pé kí n máa
Actually
Let's go with this. It's basic.
Ọ̀dọ̀ ẹni tẹ́ ẹ lọ àgùntàn ẹ̀mí òun ní kó máa pray fún yín.
Okay.
Mo ní, "I can't be praying for you because you are not under me."
Yẹn kí n tún máa pray fún wọn náà. No, you are not under me.
You're under the same regime, but everybody has their
Òun ní olókàbù ló ní shepherd ẹ̀.
Tàbí shepherd yẹn ló tọ́ ni bó ṣe rí náà ni kò ní never tán bí Solomon ṣe sọ olú ó sì máa máa ṣẹlẹ̀ lọ. It's just very sad that at our age or at people's age, you don't know your left from right.
What should I name her? Let's name her.
Wickedness.
So if you're hot, you make everything.
What should I name her?
Something else for
You got Emma.
That looks like Kevin Durant.
Yes, now you you can tell me
Ó fẹ́ ṣe ní Tọ́ba ní pé òun ló ní kí n ṣe.
Like,
No.
Ó wà wò lọ́pọlọ tiẹ̀ láti lè òun ṣe gbàgbọ́n.
ṣe.
O lè
Bible sọ pé temptation, àbí kí ni Bible sọ, you are not tempted.
Older sister.
Àbí kí ni temptation ni?
Bẹ́ẹ̀ni.
Temptation will come, but tó bá yield to you, you never become sin.
I'm gonna go Gray.
Òkú wa sọ fún pé o fẹ́ pé nǹkan tí pásítọ̀ sọ ò dáa, wàá fẹ́ poison mind mi, màá ní jọjọjọ fi mí lẹ̀.
Bẹ́ẹ̀ni, àjọ wá
Àjọ àjọ wá wí àjọ wá Canada o.
Bẹ́ẹ̀ni, oníkálukú ló ní time ló wá.
Even tá a bá jọ dé
What should I say? She's clumsy.
Nǹkan tèmi wá wá ó yàtọ̀ sí tiẹ̀.
Moreover, àwọn gbogbo wọn ò tiẹ̀ jọ wọ̀ jọ gbà kan náà.
Artist.
Wọ́n wá jọ ọ̀rẹ́ ọ̀rẹ́.
I'm the
Wọ́n wá ṣọ̀rẹ́ ọ̀rẹ́
Ṣé nígbà tí eléyìí
We are.
ó fẹ́ I help ẹ̀.
So we got her.
Nígbà tí a help eléyìí tán, luckily for me,
How did that agree?
Let's make her a little bit
the other one tó ti wà nínú church tẹ́lẹ̀ máa ń introduce pa mo lè má máa ráyè ní
taller.
You make everything, honestly. This is actually.
So wọ́n wá mọ̀ra wọn. Nígbà tó wá mọ̀ra wọn, àṣé ẹni tí mo òun tí mo introduce ẹ̀ sí yẹn tí wọ́n tún mọ̀ra wọn jù bẹ́ẹ̀ lọ.
Okay, so see? No, okay, so we got Lucky.
So òun wá parọ́ fún àwọn yẹn, a máa sọ ọ̀rọ̀ àrùn lọ church fún yẹn. So the third
And then
Everybody looks so skinny.
person tí mo tún wá gbé, tí mo máa ń lọ gbé yẹn nílé nǹkan kan ìyẹn mo á tún sọ yẹn di mínísítà lórí ẹ̀ka wọ́n bá tún jọ ń jókòó lórí ojú.
And then We're gonna make a whole crew here.
So the other one tí mo ní kó máa kọ́ mọ́tò ẹ̀, ìyẹn àwọn
So these are the two kids.
Àwọn yẹn
Oh, I thought you
àwọn ẹran ọmọ nǹkan tó fẹ́ ṣe ẹ wá lọ poison
Come here, girl.
Ẹni tó ti
mind wọn.
Ẹni tí ò tí dúró tí ò ń lọ ṣọ́ọ̀ṣì, ìyàwó ẹ̀ ló máa ń lọ ṣọ́ọ̀ṣì, ìyàwó ẹ̀ kan tó ń lọ ṣọ́ọ̀ṣì gan bóyá tó bá lọ lẹ́yìn, bóyá ó tún di the next 3 months.
Ẹni tó ti strong. People that are not
So ìgbà tó wá dé bíbá táwa wá meet wọ́n ṣàwọn wá pẹ̀lú pé distance yẹn kò sí ilé kan náà lájọ ń gbé, wọ́n ṣà máa ń wá, a máa ń fọ́lọ́, wọ́n ṣà máa ń wá wọn.
It's like a whole adult.
Ìgbà náà tí wá ń wá, ọkọ̀ náà tí wá ń tẹ̀lé máa wá every Sunday, wọ́n wá ń wá, wá ń wá ló di pé àwọn ilé ìdè náà dẹ̀.
Okay,
Wọ́n kóra wọn lọ.
Let's just do this.
Sheep of the same, àbí birds of the same feather ni wọ́n.
Okay.
Ṣé the same church náà ní gbogbo wọn? Àwọn lọ continue bẹ́ẹ̀.
Wọ́n máa àwọn ìmáa lura wọn kúrò.
Ọlọ́mọ jẹ́ kán lọ poison.
Àwọn tó wà ń bẹ̀ yẹn
Yeah.
Ọlọ́mọ jẹ́ kán lọ poison ara wọn bẹ́ẹ̀.
Àwọn máa ṣẹlẹ́yà ara wọn kúrò bẹ́ẹ̀ ni.
Ẹ pray fún pásítọ̀ tó wà bẹ́ẹ̀ kó Ọlọ́run bá help ẹ̀. Kọ́ má bàjẹ́ jẹ́ ìjọ Ọlọ́run ní
Ìjọ Ọlọ́run ni, Ọlọ́run mọ̀ bó ṣe máa wù. Ọlọ́run á flush wọn náà ni.
He airballed that.
Wọ́n ṣe rọ́ wá náà ló tún ṣe máa rọ́ jáde. Bọ́lá ṣe ń ṣiṣẹ́ yìí. Nígbà tó náà mo sọ fọ́lọ́ nígbà tó ti di mo sọ fún pé mo sọ
Why is he getting so hyped about a foul?
Nǹkan tó ní tó fẹ́ ṣe tọ́lọ́run ò gbà ní ọ̀dọ̀ wa, òun ló jẹ́ ó tètè sá lọ.
So she's kind of like Let me to get this all right.
Two half.
So she so let me to explain this. So she is the mother of these two.
Doesn't matter. LeBron's gonna dunk on you if you like it or not.
It's like I'm making a little family.
Ẹ èmi dẹ̀ máa èmi máa ń mọ̀ pé mo máa ń mọ̀ máa ń wò báyìí.
Yeah, you know. Oh God, I have to skip.
Ojú ọ̀run tẹ̀yẹ.
Skip.
Orí àwọn ọmọ.
I don't know who anybody is.
So let's get started with the clothes.
Àwọn orìnrìn ìdọ̀tí ń lé wa o. Bí ìyá mi ṣe kọ́ mi ní àárín ìdọ̀tí.
I'm gonna go something like
Mo ní tó pò kí wá ní ìwúrí pé mo wá ń ṣiṣẹ́ nígbà tí yóò bá lè tọ́jú ọmọ.
Àbí?
Actually, no, no, no.
Ẹ̀yin lẹ́mu àbíkà tẹ̀ ń kó sọ́run ara yín. Ọlọ́run jẹ́ wọn àbíkà lé.
Àmì o.
Wọ́n wá bẹ̀rẹ̀.
Oh my God. Oh no.
A máa àní ó ná ọkọ mi ló lá ó lá Esther mi ní ìlàjì kan ní ọjọ́ kan lórí ọkọ.
No.
Ọlọ́run ti ẹ̀yọ́
I don't. I'm looking for.
Mo wà ń bẹ̀, àwọn ò sọ̀rọ̀.
Nínú church.
Náà nílé ni.
There's so much
Tó bá yẹ pé mo wà ní lọ́jọ́ yẹn ní tiẹ̀ ti gba.
I'm
Ọjọ́ yẹn ló máa tẹ̀ ti kúrò ṣọ́ọ̀ṣì. Èmi ò mọ tọ́
with
Ó ṣe ló ń tẹ̀ máa ń parọ́ mọ́, ó parọ́ mọ́ ọmọ mi.
this one.
Number nǹkan tó ṣẹlẹ̀ ni pé
This one is actually nice. Let's change the color of the dress.
wọ́n máa ń ṣe house fellowship lọ́dọ̀ wa. So àwọn àti mummy máa ń kọ́ wọn ní ṣe mummy ní coordinator. Okay.
Alright.
Àwọn ọmọ the other person ilé ìjọba ìkẹta Sunday school faculty. Àwọn ọmọ yẹn wá.
Yeah, I got it.
Nígbà táwọn ọmọ wá, ó wá ń gorí couch mi. Couch tá a rà lẹ́yà sí tiẹ̀ ń gbà yẹn, ó ti ń pì. So wọ́n á rò pé kò ń ṣe original, àmọ́ pé kò ń ṣe original. So wọ́n á ti wọ́n gbọ́dọ̀ máa bẹ́ lórí ẹ̀.
I'm just gonna go with this and then let's change the hair a little bit.
Ìmọ̀ràn bá ṣe
Oh my God.
And then let's make her like short,
So mo bá rí i lọ́ọ̀kan, ó dàbí mo jókòó tí mo jẹ́.
like a short
Àti change ẹ̀ gbogbo náà láti ń pèsè àpamọ́ kókó ọ̀hún.
Yeah, I found the one.
Ó ṣàbẹ́ ṣá.
Àti tí nǹkan ta ẹ̀sẹ̀ ra tí àyẹn ni. Ọmọ tá a dẹ̀ ń sọ yìí, ó tún ga ju Esther lọ. Wọ́n wá bọ́ sórí chair.
Ló ń bẹ́.
Ló ń bẹ́.
Òun nìkan ni o, Esther ò bẹ́ o.
Very good. Okay.
Esther ò bẹ́. Because èmi jókòó báyìí síbi dining table mo wò.
Okay.
Because òun
Let's make this a little bit shorter.
Àwọn ọmọ àkọ́bí So ló bá rí pé Àmọ́ nínú ọ̀nà wá sọ.
Okay, so I'm done with the mom. So let's have
Wá ní Wá ní Mo ní no.
Of course, tó bá tiẹ̀ ń ṣe.
Ṣebí Esther ló nílé.
Bẹ́ẹ̀.
Bọ́ báwo ló ṣe máa wá lé èèyàn míì?
Please.
Afẹ́ bá nǹkan wọn jẹ́.
Èmi ṣàṣọ.
What pose should I go with?
Ó ní à Alexa ń wò, èmi ò lè bá argue torí mo mọ̀ pọ́mọdé ní nísìnyí ẹ̀ ló máa bá argue. Mo ní okay, no problem. Mo kàn sọ pé, "Esther, don't climb it again o."
Exactly.
And then
Ó lè double.
So there is this another time mi mọ nǹkan tó ń wá, Esther kàn ṣe báyìí ní orí chair. Ó wá ní ìmọ̀ bóyá ó ṣẹ̀yìn báyìí.
I'm not gonna do this yet. Okay, so
Ah, Esther kàn wọ.
This video will be continued. So yeah.
Mo fẹ́ sọ̀rọ̀ pé kí ló ṣe ẹ fi gbá
Ó yé mi rí sì lè ṣe dákẹ́. Ọkà tún wá ń kọ́ bọ̀ tí ìyá ọmọ ò gbà.
Èmi tó jẹ́ pé a lọ ṣe ọjọ́ yẹn ní nígbà táwa ń lọlé.
Okay, so This video will must continue later. So thank you for watching.
Bye. Gbá òun máa ní pé next time tí kankan báyìí bá ṣẹlẹ̀, wà á tètè sọ immediately. Ó ti lù adé ayọ̀ nìkan so
Okay, so bye.